Òótọ́ ni jíjà, ṣùgbọ́n kò rómi inú àgbọn dànù. Adúpẹ́dúpẹ́, Ọpẹ́yẹmí, mo bá ọ dúpẹ́. Ìyá àbejì ní sọjọ́ òbí lónìí. Ẹni gidi èèyàn mi ni, mọ́ gbádùn ara rẹ lọ. Mo gbádùn ẹjọ́ ọlọ́wọ́ síbí tó ń fún wọn lóúnjẹ tó gidi ní United Kingdom. Happy birthday to you, àǹtí Ọpẹ́, kó o máa rọ́pẹ́ dá nínú ìdẹ̀rùn, nínú àlàáfíà.
Kò sógun yé, ó ti kú. Kò sógun á, níbo ló lọ? Kò sógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀. Ọpẹ́ yìnyín o bàbá. Kò sógun yé, ó ti kú. Kò sógun á, níbo ló lọ? Kò sógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀. Ọpẹ́ yìnyín o bàbá. Ọpẹ́yẹmí ti jíire lónìí o. Ìyá àbẹ́jì ti jíire lónìí o. Ọpẹ́yẹmí o, àló ti sọdún eléyìí nọdún ayọ̀ ló sì mọ̀ọ́sẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ọdọọdún ní ságbémọ̀ ọrúwé, ọdọọdún lè rù wá wá o mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ ní mọ̀ ọbẹ̀ sínú àtẹlẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ nà pẹ́pẹ́pẹ́pẹ́. Ìyá àbẹ́jì o, aláṣẹ àtolùdarí Tẹ́gọ́n Event nílùú London mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Ìyá èjìrẹ́ o, ọmọ wọn níjẹ̀bú Igbó ní ògbéra ńlá òdìdè mẹ́bọ́n ní lọ́jọ́ tó bí ọ̀sẹ̀ yẹ o, òní lọ́jọ́ bí ìràbọ̀ òdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ọmọ ọlọ́rẹ̀ o, ọmọ wọn níjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ eré níwà àfijọ́ àyà nìyí tí fọkọrẹ̀ jápé iná. Ọmọ aládìyẹ ògógó mọ́gá, ọmọ aládìyẹ 24 o, ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ o, ọ̀yọ̀yọ̀ mọ́yọ́mọ́ tó sàmọ̀ òkúlẹ̀ pọ̀mọ́ nílé àwọn bàbá tí ìyẹ́ gangan. Ọmọ dúdú lé òun ọbẹ̀ ẹsẹ̀, pupa tó mọ bẹ́sẹ̀ ò sí lé. Yé bẹ́yìn lọ́mọ mo rẹ̀ yẹ́ mi ọ̀rọ̀ kọ́ o. Ìgbà tí mo rògbò tó ẹyẹ ti lọ, náà porí kí ilé àwọn bàbá tẹ̀ ẹ̀yìn gangan gan. Ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, bó bá wù jẹ̀bá òun ní ẹni wíníwíní, bó bá wù jẹ̀bá òun ní ẹni wíníwíní, bó bá wù jẹ̀bá fẹ́ ní rẹ̀ tó kù sọdún àgẹ̀mọ̀ yìí lọ́mọ eré ni wa. Àfọwọ́ nìyí bí ẹni fọyàn gan. Kékeré Ìjẹ̀bú owó, àgbàjẹ̀bú owó, irunmú Ìjẹ̀bú owó, ìtọ̀jẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tèmi mọ̀ ló lówó lọ́wọ́. Ìjẹ̀bú ní ti náwó dọ́là kébó tó kówó dé, èbó kówó dé tó wọ ọmú pọ̀ sí ni nílé àwọn bàbá tẹ̀yìn gangan gan. Ìyá ìjìrẹ́ rẹ̀ sókùn wíníwíní lójú orogún, èjì wàrà lójú ìyá rẹ̀ o. Àní lágbára Ọlọ́run Ọba, ọmọ òní kú mọ́.